Ìbà Elédùmarè, sọ tẹ̀lé mi: agbélégbọlá, agbélégbọlá, agbélégbọlá. Mo pè ọ́, sáré tètè kó jẹ́ mi lónìí. Èyí níṣẹ́ tí a fi ń di ńlá lójú àwọn tó sọ pé a ò lè jẹ́ èèyàn. Bẹ́ẹ̀ ni, sọ tẹ̀lé mi: agbé ọ̀dẹ̀dẹ̀ gbayì, agbé ọ̀dẹ̀dẹ̀ gbayì, agbé ọ̀dẹ̀dẹ̀ gbayì. Mo pè ọ́ lónìí, kó sáré wá jẹ́ mi. Tún sọ lẹ́ẹ̀kan sí: agbélégbọlá, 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 mo pè ọ́, wá jẹ́ mi. Agbé ọ̀dẹ̀dẹ̀ gbayì, agbé ọ̀dẹ̀dẹ̀ gbayì, agbé ọ̀dẹ̀dẹ̀ gbayì, mo pè ọ́, sáré tètè wá jẹ́ mi. Kékeré la bí erin sínú igbó, Èdùmàrè sọ erin di ńlá nínú igbó. Sọ pé kékeré la bí ẹfọ̀n sínú ọ̀dàn, Èdùmàrè sọ ẹfọ̀n, ó sọ ẹfọ̀n di ńlá nínú ọ̀dàn. Bí ògbúrúgbúrú tó bá balẹ̀ nínú igbó, àgbálẹ̀ àgbọ̀nà oko nínú igbó. Èdùmàrè wá sọ mí di ńlá lójú gbogbo arónípín. Sọ bẹ́ẹ̀ o bàbá, sọ bẹ́ẹ̀ màmá. Àwọn àyájọ́ kan wà, ó níṣẹ́ o. Iṣẹ́ ẹ̀ ní ẹran ẹfọ̀n, ó ní ẹran erin nínú, ó ní ewé àkókò nínú. Bẹ́ẹ̀ ni wàá máa ní ewékéwé. A kì í já ewékéwé lé ọba lórí o, a kì í fi ewékéwé jọba lẹ́yìn ewé àkókò. Gbogbo ibi tí ire tọ́ sí lórígun mẹ́rin àgbáyé, Elédùmarè ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi, wá bẹ̀rẹ̀ sí ní darí ire sọ́dọ̀ mi. Báwo ni iṣẹ́ yìí ṣe lọ gangan, kó ba lè yé àwọn tí ò mọ̀ díẹ̀? Ẹ bá mi wá ewé àkókò, ewé àkókò, obìnrin méje, ọkùnrin mẹ́sàn-án. Ẹ bá mi wá ẹran ẹfọ̀n díẹ̀. Kò dìgbà tó bá pààyàn, kò dìgbà tó bá wọ ẹgbẹ́kẹ́gbẹ́ tó ń fèèyàn jó oògùn, tó ń gé apá, tó ń górí kiri. That's why o gbọ́dọ̀ mọ Ọlọ́run kó tó wá nǹkan kan láyé. Àìjẹ́ bẹ́ẹ̀, wàá ṣìnà. Èdùmàrè ò ní jẹ́ òṣìnà. Gbogbo ẹ̀yin fans mi, Àpótí Ẹ̀rí Adúláwọ̀, Májẹ̀mú Adúláwọ̀ Foundation, ẹ ò ní ṣìnà, ẹ ní ṣìrìn o. Nǹkan tẹ́ máa ṣe tẹ́ máa jẹ̀bi níkẹyìn, ẹ ní bá wọn dáwọ́lé. Ó ní ẹran erin nínú. Àwọn ọlọ́dẹ gidi ló máa ń ṣe irú iṣẹ́ ìfúnyàn láfi ní kẹ́ tọ́jú àwọn àgbààgbà kó lè tọ́jú yín. Ó ní ẹran ẹfọ̀n nínú o. Bẹ́ẹ̀ ni, ó ní ẹran ìgalà nínú o. Ó ní atare àjà mẹ́ta nínú. Ó ní ewé àkókò. Bẹ́ẹ̀ ni, a máa kó gbogbo kínní, a máa dà sínú apẹ tuntun ni. A fi ewé tó ń pè ní ewé pín, àfi fọnú apẹ yẹn. Inú àdó idẹ ló ń gbé o. Ó ní àwọn nǹkan méjì ó ní ṣe pẹ̀lú èkuru. Bẹ́ẹ̀ ni, tá a bá rọ́ sínú àdó idẹ yẹn tó, a máa rán aṣọ pọ̀ funfun fún. A máa ń sè èkuru fún lọ́sẹ̀, a máa ń sè èkuru fún lóṣù. Iṣẹ́ ńlá ni tó máa ń sọ̀yàn dé ńlá. Bẹ́ẹ̀ ni, ó ní bọ́ ṣe ń lò, mi ò ní sọ bọ́ ṣe ń lò yẹn. Ó ní iṣẹ́ tá a máa ń sọ tán, mo máa ń sọ fún yín. Mi ò ní sọ bọ́ ṣe ń lò yẹn, ṣùgbọ́n tó bá rí iṣẹ́ yìí ṣe, wàá jẹ́ èèyàn láyé. Pé wọn ò ní mọ̀ ẹ́, wọ́n máa mọ̀ ẹ́ láyé. Wọn wà ní mọ̀ ẹ́ lásán, wọn ò ní mọ̀ ẹ́ dé pé wà tọ́wọ́ bàpò ò ní rówó. Tabarẹ́ ní tó nípò ní déèyàn, irú ẹ̀dá bẹ́ẹ̀, ajájú á sọ wọ́n nù ni. Nọ́mbà mi ò yí padà. Tẹ́nìkan máa sọ fún ẹ pé ẹ má dá wọn lóhùn, wọn máa fi nọ́mbà lẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Sọ bá mi bèèrè pé kí làwọn fúnra wọn wá ṣe lórí íńtánẹ́ẹ̀tì. Ta ni ò mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì? Wọ́n ti rí fọ́tò ẹ̀, wọ́n ti rí fídíò ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Tó bá fẹ́ wá ẹ, wọ́n máa wórúkọ ẹ̀ náà. Tó bá ti wọnú DP ẹ̀, tó bá ti wọnú bio ẹ̀, wọ́n máa rí ẹ̀, wọ́n máa wá nọ́mbà wọn ní ẹ. Àwọn òfin nọ́mbà lẹ̀. Ọlọ́run ti ṣe nǹkan tó tó fún wa. Ẹ àwòrán tó fẹ́ jẹ wá, mo kàn ní kí n fi lè ṣàánú yín. Gbogbo àṣetẹ̀ ń ṣe yẹn, ẹ lọ stop ẹ̀. Àbòsí ò lérè. Alábòsí a máa kọ́lé, a máa ra mọ́tò, a máa lọ lu ọba, ṣùgbọ́n àbábọ̀ alábòsí kì í dá o. Ẹ stop àbòsí, ọmọ Yorùbá, ẹ stop àbòsí. Kẹ́dẹ̀ stop láti máa mú èèyàn méjì máa forí wọn gbára wọn. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Èmi mọ̀ pé ilẹ̀ ìríjú Elédùmarè ni tó lágbára jù láàrin gbogbo àwọn ìríjú ẹ̀, láàrin àwọn tó wà láyé, àwọn tó ti lọ àtàwọn tó ṣì wà. Ilẹ̀ jẹ́ number one. Wọ́n ní ìrí á pẹ́, ìkà á pẹ́, ilẹ̀ ló mẹ́ni tó máa tẹ̀ ń pẹ́. Ìrí á tún máa pé, ìkà tún máa pé, ilẹ̀ ló máa ṣèdájọ́ ẹni tó máa tẹ̀ ń gbé orí òun ṣe rere níkẹyìn. Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀, 08060683917. WhatsApp voice note ní kẹ́ ṣe. Lágbára Èdùmàrè, ẹni tó bá lóun máa mú ẹ, ọ̀la ló máa rí mú. Tó bá tún dọ̀la, Á tún dà fọláfọlá. Ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi ń pè kúrò ojú ọ̀nà. Àtèmi àti ẹ àní dẹrun ayé. Ẹni bá sọ pé àfi dandan àfàìdán, èmi àti ẹ ló ń fẹ́ máa lé kiri. Lẹ́yìn tọ́rọ̀ wá ti dà fọlá yìí, irú ẹ̀dá bẹ́ẹ̀, Èdùmàrè kó fún wọn ṣètùtù ìràpadà èmi àti ẹ. Ó dìgbà kan náà.